Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Wòlíì àgbàtàn kékeré lọ pa ilé ayé bí ṣọ́ra. Ọmọ mi, ọmọ mi, kò bá ráyè.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Yes ma.
Mo fẹ́ kí ọmọ Nàìjíríà ṣalábàárò mi. Mo ní ọkọ ọ̀run ni. So ní
Bóun lẹ ṣe mọ̀?
Mo máa àjọ máa ń lájọṣepọ̀ lójú oorun. Ìgbà tá a dẹ̀ lọ síbì kan, wọ́n ní ọkọ ọ̀run ni. So ìgbà tí mo má rì, mi tètè lóyún. Ìgbà tí mo bá lóyún, tá a bá ti jọ lájọṣepọ̀ báyìí, oyún yẹn máa bàjẹ́. So ìgbà tó sá yá, mo sá padà lóyún, mo bí ọmọ yẹn, kò sí ní ọdún tó lọ. Mo wá ti ní mi báyìí. Mo wá lálàá pàjọ lájọṣepọ̀ báyìí náà. So mo wá lálàá pé mo ru omi sórí, pé ọkùnrin kan kàn gbé omi yẹn lórí mi, ó jẹ̀ mọ́lẹ̀.
Àjò ayé òpin àjò kò dára. Wòlíì àgbàtàn kékeré lọ pa ilé ayé bí ṣọ́ra. Ọmọ mi.
Ọkọ yín kọ́?
Wọ́n wà.
Ṣe ṣàlàyé gbogbo tó ṣe yín fún?
Bẹ́ẹ̀ ni.
Ta ló wá sọ pọ́kọ ọ̀run ni?
Àwọn ibi tá à ń lọ náà ni.
Ó tó bá ọ tó ti ń ṣe yín?
Kí n tó kó tó di pé mo má rì náà ni.
Ìgbìyànjú wo lẹ ti wá ṣe tí ò fi lọ tẹ́ fi má rì?
A ti gbìyànjú káàkiri, a ti ṣe nǹkan kan káàkiri, wọ́n kàn ń gbowó gbowó ni, kò sí yàtọ̀.
Kò sí yàtọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ok, ìyàtọ̀ ti dé. Ẹ dìde.
Àmín.
Ẹ dìde.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.